Bí wọ́n bá ń sọ òṣèré tíátà tí òkìkí ẹ̀ ń tàn jù lórílẹ̀‐èdè yìí àti ní ilẹ̀ adúláwọ̀ báyìí, tí àwọn èèyàn sì ń kan sáárá sí i, ó dájú wípé gbajúmọ̀ òṣèrébìnrin ni Fúnkẹ́ Akíndélé. Ó ní orúkọ ẹ̀ wà lókè téńté báyìí lórí bí fíìmù tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde, ìyún A Tribe Called Judah, bó ṣe fi ìtàn tuntun balẹ̀ nínú ìtàn fíìmù orílẹ̀‐èdè yìí àti ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí fíìmù tó ti pa owó wọlé jù, tó ti jẹ́ pé owó tó ti lé ní bílíọ̀nù 2 náírà, ₦2.2 billion, ìní fíìmù náà ni ló ti pa wọlé láì tí ì dé orí kásẹ̀tì tí wọ́n yóò ti máa tà kiri. Fún Fúnkẹ́ Akíndélé, gbàrà tí eléyìí ti ṣẹlẹ̀ tí kò sí fíìmù tó pa owó bẹ́ẹ̀ nínú ìtàn orílẹ̀-èdè rí, ìní àwọn èèyàn máa ti ń kan sára sí Fúnkẹ́ Akíndélé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú kọ́kọ́ fi ọ̀rọ̀ síta tó kí Fúnkẹ́ Akíndélé, tó ní ó gbé ògo Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀, ó gbé ga, tó sì kan sára sí ọmọbìnrin náà gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣiṣẹ́ takuntakun. Ọ̀pọ̀ èèyàn, pàápàá àwọn olóṣèlú àti àwọn alágbára iná ti fi àtẹ̀jáde síta láti kí Fúnkẹ́ Akíndélé kú àṣeyọrí àti oríire tí fíìmù A Tribe Called Judah tí ó ti mú bá. Ṣùgbọ́n ṣá o, níṣe ni akẹgbẹ́ Fúnkẹ́ Akíndélé tó náà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà, èèyàn Tóyìn Abraham, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tóyìn Aimakhu, níṣẹ́ lòun náà mà ti ní Fúnkẹ́ Akíndélé báyìí o, pẹ̀lú bí fíìmù tiẹ̀ náà tóun náà ṣẹ̀ṣẹ̀ ṣe tán pè ní Màláìkà, bí òun náà ṣe ti ń ṣe dáadáa. Kódà di àsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, láàrin ọ̀sẹ̀ 2 tí wọ́n ti gbé fíìmù náà lọ síbi tí wọ́n yóò ti wò ní sinimá, ó ti mú 200 mílíọ̀nù náírà àti ààbọ̀, ₦250 million, wọlé láàrin ọ̀sẹ̀ 2, tó sì jẹ́ pé àdúrà àti ẹ̀bẹ̀ tí Tóyìn Aimakhu àti àwọn olólùfẹ́ ń gbà báyìí ni pé kí fíìmù náà máa ṣe dáadáa lọ, kí ó lè lé iye owó tí fíìmù A Tribe Called Judah tí Fúnkẹ́ Akíndélé ṣe, kí fíìmù Màláìkà òun náà lè lè bá, kó sì tún tayọ ẹ̀, èyí tí yóò jẹ́ kó jẹ́ pé òun ni yóò ní ìtàn fíìmù tó ti mú owó wọlé jù nínú ìtàn orílẹ̀-èdè yìí àti ilẹ̀ adúláwọ̀.